Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Here we are, Ojota, Gani Fawehinmi Park, designated venue for the planned Yoruba rally. We can't find anybody here. All we can find are your men and some military men. Some are saying, why are you preventing these people from carrying out their rally?
Emiran, put your mic.
Thank you very much.
Sir, you have to move it.
What we are just doing is we are just being security conscious and being proactive.
Thank you.
You could recollect that on Thursday, I had a press conference wherein I listed the security reasons why the rally must not hold. Because we come to realize that some miscreants have perfected plan to seize this opportunity so to create mayhem in the society. Though the organizers of the rally made frantic efforts to say it will go peacefully, but you and I know that that what happened during the EndSARS. EndSARS started peacefully, and the miscreants hijacked us, and up to now, the command itself, not on Lagos State too, have not been able to get out of the destruction that happened during that EndSARS. Many people whose lives are lost, many police officers who lost their lives, many police stations that are burnt down, personal properties of police officers that are burnt down, most some have not gotten out of that. And we don't want to allow that. We all know what Lagos is. This is the economic hub of Nigeria. This is the economic hub of even West Africa. Any societies in Lagos now affects the whole country and West Africa. So that's why we don't want anybody to create any security breach for Lagos. And that's why we advise them not to. So to get this area now, they have the right to protest. They have the right now to complain, but the time is not ripe.
So, sir,
When you are doing the right thing,
So beyond this rally, sir, what are you doing concerning the security issues facing Lagosians? Beyond the rally, because if it,
now, protest is legal. But even in the family, when you do the right thing at the wrong time, in the wrong way, you get the wrong results.
Sir, are you saying
So the environment is not conducive now for any protest in Lagos because the state is still nursing the devastating effects of EndSARS. And let's say they want to come to Gani Fawehinmi here. The intelligence reports have indicated that some equally arranged to have it simultaneously at the toll gate, at Surulere, Iyana Ipaja, so even Ikeja under the bridge. Even some have perfected plan to go and attack the customer at Seme border, as they did in Ogun State, and forcefully open the border to people. This is no longer a protest. But they want to hide under that peaceful protest being organized by those I tell you now to have that. And I lay all this one on the table, the intelligence report.
Did you?
That's why I say it is not conducive now for any rally, any protest in Lagos State.
So did you
Sir, are you saying
Okay, sir, how
engage with the organizers?
that the police cannot prevent the attack?
about police protection for lawful protesters?
Are you saying that the police cannot stop the protest from being hijacked?
Now,
Are you saying that the police does not have the ability to
Yes.
How about lawful protests?
Good question. Good question.
protect peaceful
Yeah.
How about police
protesters?
Wait.
protection for lawful protesters?
One after the other.
it is our duty to protect everybody. When you want to go on something like this now, you let the police know, you sit to the police. We are going on protest from social place to social place at social time and doing this.
The spokesperson of the coalition said they will listen to the police.
Well,
Absolutely.
He said they wrote.
We saw it.
They said they have a letter authorizing them.
Yeah, we saw the letter. We saw the letter.
Sorry, Mr. Commissioner, in Yoruba, please.
Yeah.
On June 12, there was a protest held here.
you are led.
Yeah.
So if you are giving, I want you to answer this question in Yoruba. Mo fẹ́ kẹ́ dá mi lóhùn ní Yorùbá.
Oh, I will. Let me. I will answer in Yoruba.
Tí ẹ bá sọ wípé
I will answer. Let me answer the general.
nítorí pé àsìkò
I will answer in Yoruba.
Yes, hold on.
tí tó ń ló fà tẹ́ fi nígbà fáwọn èèyàn.
I don't know what to understand by protest letter. What is protest letter?
Did you
I don't know.
To inform you that protest is going to
Huh?
notification?
take place, the rally is going to take to self, yes, self-determination protest.
Did you receive a notification that there will be a protest?
Yeah.
Sir, will they be tear gassed and arrested if they come out?
We needed our advice that they should come out and do their lawful businesses.
That we need.
If they want to protest, there are procedure.
Commissioner,
There are procedure in protesting. There are procedure even in the letter.
And there are contents of the letter. So to be, you want to protest now, you tell the authority, we want to protest. This is the likely number of those to be going to be in our. These are the identity of those people now. This is the uniform they are going to put on. Let us have this. So that, just a minute, I'm just telling you. I'm telling you now, I'm telling you now the worthiness of that letter.
The mic, Oga, put the mic.
I'm telling you that the letter is not what's supposed to be. If you receive a letter, if you got a letter now, listen.
And what they said they wanted to do was to a rally. They said it's not
Can he answer? Allow him to answer.
Please allow him to answer one now.
Answer one, answer, answer. Allow him to answer, please. Allow him to answer.
Yes. I'm just trying to explain something to you. You didn't allow me, I just coming in. So I allow you to have your freedom to talk.
Okay, sir, what collaborations do you have, does Lagos State have with Ogun State?
Let him finish one now.
Okay.
So if you want to protest, the content of the letter, if there's any, should let us know from so-so place to so-so place. Procession will be. And these are the identity of those to protest. They have this as a uniform to put on. They have this now as a label to put on. So that that's the only way we can be able to separate those who are legitimately protesting and the miscreants. But when you just put a text one page or one paragraph that says, you want to do this one now, they're not even asking for. So you should be able to tell us that we are going from one place to another at so-so time, and this is the signature of those. Anybody that does not wear this uniform is not one of us. You're giving us.
Commissioner.
And with that one now, you'll be able to protest. But when you make it an open-ended, it becomes even the security risk for yourself. You won't be able to identify those you have your member.
Sir,
So you see,
Sir, what collaborations of
you are here now, the pressmen are here. The pressmen are here, you have your identity, so you have the communication gadgets now, we know you are pressmen. You have your target, you know you are pressmen.
Protest
Let me see.
Let him finish.
It's true, we need to ask.
Let him land
So,
Are you saying that the inability of the police to protect peaceful protesters?
Sir, what collaborations does Lagos and Ogun have in protecting our highways? Thank you, sir.
Highways are highly protected.
Thank you.
Where will I put it?
We have collaboration with other states.
No, it's true.
Highly protected.
Something in my hands. My hands are.
So all law-abiding citizens of this country, Lagos, they are highly protected.
Okay, so we understand that the DSS has come after Sunday Igboho and his house and all of that. Question is, what's the situation now with him being at large? What's the situation now?
I think the DSS has another question.
Okay.
Sir, are you saying that the right to peaceful protest of the protesters will be subject to the inability of the police to protect the protesters?
Commissioner.
No, that's just to be so your own imagination. All the problem is that we are to protect everybody. The protesters too have the right to protest it. But what I'm saying is that when you want to go on anything, let it be detailed so that we know that, oh, when you see somebody putting on red, this is our uniform. Somebody putting on blue is our uniform. Somebody putting on black is our uniform. When you make it an open-ended gathering, then yourself cannot be able to control it. You have to
Commissioner, ìdí tí ẹ sọ fún wa pé ẹ lè gbà tí wọ́n ṣèwọ́de lónìí ni pé nítorí pé àkókò kò tó fún ìwọ́de nígbà June 12 ẹ gbà àwọn èèyàn láàyè.
When you talk about constitution, a law is made with the circumstances of the time the law is made. When you are not implementing the law, the circumstances of the law. For example, the law made maybe in 1960. I want to implement the law now. There are no social media at that time. So that period. So you need to adapt the law now to enforce it to the circumstances of the environment at the time you are implementing the law.
So you are saying has the power to amend the constitution.
But it is rally they want to do, not protest. They said it is a rally. Ìwọ́de náà fẹ́ ṣe, kò ń ṣe ìfẹ̀hónúhàn.
So are you saying that the commissioner of police has the power to amend the constitution?
Kí ló dé tí ẹ fi gba àwọn èèyàn láàyè láti ṣe ìwọ́de nígbà June 12 tí ẹ fi ní gba àwọn eléyìí láàyè kí wọ́n ṣe ìwọ́de ní àsìkò yìí?
Not at all. Not at all. I'm a law enforcement officer. I'm not a lawmaker. So we don't do that.
So now Yoruba.
In Yoruba, please, in Yoruba.
Lédè Yorùbá ìjọ.
Do you know whether he heard Yoruba?
Èdè Yorùbá, sir.
Èdè Yorùbá. Nígbà June 12, àwọn èèyàn ṣe ìwọ́de, ẹ̀yin náà wá bí bó lè jẹ́ pé ẹ fi tajútajú sí wọn, ṣùgbọ́n ẹ gbà wọ́n láyè kí wọ́n ṣe ìwọ́de. Kí ló tẹ̀ fi wá gba àwọn èèyàn láyè láti ṣe ìwọ́de Yorùbá Nation lónìí?
Àwọn tó fún ní tajútajú nígbà June 12, àwọn ọmọ gànfẹ́ tó wà ní àwọn tí wọ́n fi ẹ̀hónú hàn ní. Tó bá rí gbogbo amóhùnmáwòrán tá a yà, ẹ rí i pé wọ́n kó táyà sọ́nà, wọ́n kógi sọ́nà, gbogbo àwọn tó ń bọ̀ So láti Ìbàdàn wọn ò ríbi wọlé. Gbogbo àwọn tó ń bọ̀ láti Maryland láti jáde wọn ò ríbi wọlé. A ní kí èèyàn má fi ẹ̀hónú hàn, ṣùgbọ́n yẹ ká mọ̀ wípé ibi tí èèyàn ti ní ààbò
Ìwọ́de la fẹ́ inú wọn láwọn fẹ́ ṣe, wọ́n ní kì í ṣe ìfẹ̀hónú hàn.
lábẹ́ òfin tí ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ ní tìyọ̀mí náà ti tún tí ẹ̀kọ́ parí sí ilé ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀. Ẹ lè ní dandan kí àwọn èèyàn, so ẹ lè ní dandan. No, leave them, come. No, my friend, come. Leave here. Leave here. They are my men, leave there. So that is the situation.
Yorùbá lẹ̀ ń sọ.
All nǹkan tá à ń sọ ni pé àti àwọn tí wọ́n fẹ́ fi ẹ̀hónú hàn àti àwọn tí wọ́n fẹ́ jáde, ẹ̀tọ́ wa ni láti fún wọn ní ààbò tó péye fún àwọn fúnra wọn. Ká má wàá jẹ́ pé kí àwọn ọmọ gọ̀fẹ́ kó wá kó sí àárín wọn.
Ṣùgbọ́n ẹ̀ ń tẹ̀tọ́ wọn mọ́lẹ̀, wọ́n lẹ́tọ̀ọ́ láti jáde láti wá ṣe ìwọ́de gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè.
A ní wọn lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n bọ́n ṣe lẹ́tọ̀ọ́ sí, bí ebi bá ń pààyàn láti jẹun, kò ní dédé lọ kó ìrẹsì tí wọ́n ti sè kó máa kó sínú. Tó bá kó sínú torí pé ebi ń pa á, á lọ ṣe nǹkan tí ò dánú kun ẹ̀. A ní wọn lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n ní ìlànà òfin ó ní ọ̀nà tó fi náà láti tẹ̀lé. Mo ti sọ síwájú pé tẹ́ bá fẹ́ ṣe nǹkan, irú àmì ìdánimọ̀ tá máa fi mọ̀ wípé àwọn ará bíi tó tẹ̀lé yín, àwọn èèyàn yín ni wọ́n o, kò ní sí ó yẹ kó wà. Gbogbo ìyẹn lẹ́ẹ̀kọ́ rẹ̀ ti tó ọlọ́pàá létí. Ibi báyìí báyìí kọ́ ni látago báyìí sí aago báyìí. Bí wọ́n tiẹ̀ lè sọ pàtó oye èèyàn tó máa tẹ̀lé wọn níbi ìwọ́de, wọn á lè sọ pé bóyá máa tó bí 100, bóyá máa tó bí 1,000, káà náà bá máa ṣe pèsè ààbò tó péye fún wọn.
Ṣùgbọ́n àwọn sọ wípé ìkọlù tí wọ́n ṣe sí ilé Sunday Igboho kò jẹ́ kí wọ́n rójú ráyè lè ṣerú ètò tẹ̀yìn ń sọ nípa yìí. Ẹni tí wọ́n lọ pa àwọn èèyàn wọn méjì tí wọ́n mú 13 nú wọn, bó ló ti lè rójú ráyè sọ pé bá ti ṣètò táti ṣe ìwọ́de ní.
Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kọmíṣánná ọlọ́pàá Èkó lè tèmi, ìlú Ìbàdàn ló ti ṣẹlẹ̀. Ìgbín kan tẹ̀lé gbọ́ yí pé àwọn ọlọ́pàá tí wọ́n kí wọṣọ ọ̀nà làwọn ṣe, mi lè ṣe agbẹnusọ wọn nìkan tó ṣẹlẹ̀ ń padà yẹn.
Ṣé tí Sunday Igboho bá wá ṣe àwọn nǹkan tẹ́ ẹ sọ yìí, ẹ máa yọ̀ǹda fún wọn láti ṣe ìwọ́de?
Tó bá tásìkò bí wọ́n bá ṣe rí, à ṣe bí òfin ṣe ní ká ṣe ṣe.
Sir, but a gbọ́ wípé wọ́n ní kí gbogbo kan wọ aṣọ dúdú wálé ní láti ṣe ìwọ́de.
A ní nǹkan tó jọ bẹ́ẹ̀ o. A gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀ pé kán ní aṣọ gẹ́gẹ́ bí àmì ìdánimọ̀. A ní nǹkan tó jọ bẹ́ẹ̀. Kò lè sẹ́ni tó bá wa sọ. Tí o bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀, ó yẹ kó tiẹ̀ pé ọ̀dọ̀ ọlọ́pàá o, kó tiẹ̀ bá wa jókòó, ká wa jọ jókòó tùbí nùbí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí. Ta nínú wọn tó dé àgọ́ ọlọ́pàá tó dé lọ́jọ́ pé a fẹ́ jáde, a fẹ́ kẹ́ fún wa ní ààbò tó péye láti ṣe o.
Yes, àwọn náà kọ̀wé sí i.
Kò sí ọ̀nà tó jọ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó jọ pé èèyàn kan bá wa sọ àrò. So bọ́ọ̀rọ̀ ṣe rí nìyẹn.
Ìlànà wo ló yẹ kí wọ́n gbà ní pàtó láti fi jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n fẹ́ ṣe
Mo ti ṣàlàyé gbogbo ẹ.
yàtọ̀ sí pé kán kọ lẹ́tà sí Àbújá?
Káwọn fúnra kan tẹ̀ bá jókòó kan tẹ̀ ṣe gbogbo ẹ̀. Ẹ́
A dúpẹ́ sà.
ṣe rí àwọn tó ń sọ̀rọ̀ yẹn pé à ń lè rí ṣe ẹ̀rí sí wọn ṣe rí àkàrà àṣà náà nìyẹn.
Thank you very much, sir. A dúpẹ́ sà. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. But you are well able.
Ọlọ́run fún wa ṣe.
Thank you. More power to your elbow, sir.
God bless you.
Yes, sir. Amen.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.